Oṣólẹ̀ tó confam leléyìí, oṣólẹ̀ tó confam, tó legit, oṣólẹ̀ tó confam. Bá mi dì mú, ìwọ bá mi di kíní mú, bá mi. Oṣólẹ̀ tó confam leléyìí. Ewé ajé leléyìí, ewé ajé, ewé ajé. Ẹ bá mi wò, ẹ̀yin àgbàlagbà, ewé ajé leléyìí o. Ẹ bá mi yọ ọkùn yẹn kó lára ẹ̀ náà kẹ́ tó fi sínú kínní. Ewé ajé ni, ewé ajé, ewé àwòyọyọ, ewé àwòyọyọ. Ẹ rí ewé àwòyọyọ ni. Ẹ ti rí, ẹ̀yin àgbàlagbà, ṣé ti rí ewé àwòyọyọ? Ewé ajé yẹn, ẹ jẹ́ kó pọ̀. Ewé ajé yẹn kó pọ̀. Ewé ajé yẹn, ẹ jẹ́ kó pọ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ ti fi ewé ajé sílẹ̀, ẹ tún fi ewé àwòyọyọ síbẹ̀. Ewé àwòyọyọ àti ewé ajé òun ló wà bẹ́ẹ̀ báyìí. Ewé ṣàwùrẹ̀ pèpè gbígbẹ lélẹ́yìí, ṣàwùrẹ̀ pèpè, ṣàwùrẹ̀ pèpè, àwùrẹ̀ pèpè, àwùrẹ̀ pèpè. Ewé, ẹ mọ̀ pé àwùrẹ̀ pèpè yàtọ̀ sí ṣàwùrẹ̀ pèpè. Mo fi ewé kan sí sàlẹ̀ lẹ́kan, ewé àánú, ewé àánú lélẹ́yìí. Ewé ògo, ewé ògo ni. Ẹ ti rí, ẹ̀yin àgbàlagbà. Orí ọká, orí èrè, orí ọká àti orí èrè lélẹ́yìí. Orí ọká, orí ọká, gbé kiri sókè, gbé kiri sókè dẹ. Orí ọká, orí èrè. Ẹ ti rí orí ọká, orí èrè, orí èrè mẹ́. Ẹ bá mi wá ọ̀gà gbígbẹ ẹyọ kan. Ó ti ẹ̀yin àgbàlagbà, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, mo máa ń sọ fún yín, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ògùn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ bá mi wá orí àwọn orí wọn, orí àwọn orí wọn ọ̀ní, orí àwọn wọn ní wọn ní. Ẹ ti bá mi wá. Ẹ bá mi wá ewé iná, ewé iná, ewé iná ni, ewé iná funfun leléyìí. Méjì la máa ń lò, a máa ń lò funfun, a máa ń lò pupa. Ewé iná funfun, ewé iná leléyìí, òun ló wà lẹ́nu yìí. Ewé arágbá leléyìí. Ẹ ń gbọ́, ewé arágbá, ewé ọlọ́yin. Ẹ rí, ó lọ àbí? Ẹ̀yin àgbàlagbà, ewé iná, ewé ọlọ́yin, ewé arágbá. Ẹ rí bó ṣe lọ. Ewé ọlọ́yin, ewé arágbá, ewé ọlọ́yin, ewé arágbá, ewé iná, ewé ọlọ́yin, ewé arágbá, ewé ìsìsì, gbogbo ẹ̀ láti ó ti wà nú ẹ̀ báyìí. Ẹ rí, ẹ̀yin àgbàlagbà, ẹ dọ́ṣẹ́ wò, ẹ dọ́ṣẹ́ wò, ẹ dọ́ṣẹ́ wò, ẹ dọ́ṣẹ́ wò, ẹ dọ́ṣẹ́ wò. Iṣẹ́ wà ńlẹ̀ tó pọ̀, ó pọ̀ bí iyẹ̀pẹ̀, ó pọ̀ gan.
Oṣólẹ̀ confam ni wọ́n fi gbá mọ̀lẹ́búra fún yín. Tẹ́ bá ṣe fún client kan tó bá gbowó, ẹ pè mí bastard. Tẹ́ bá ṣe fún ẹnìkan tó bá gbowó, ẹ pè mí ní bastard. Ọlọ́run wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ṣiṣẹ́ yìí, tẹ́ bá ṣe fún client tàbí tẹ́ bá ṣe fún àwọn àlejò tó ń wà lọ́dọ̀ yín, tó ń wá sọ́dọ̀ yín, tó ń wà lọ́dọ̀ yín, àwọn client ni. Ẹ jẹ́ ká lẹ́yìn yẹn, a jẹ́ wá fi ewé àánú sókè, ewé ògo, ewé ògo a tún fi sókè. Ẹ ń gbọ́ mi? Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ dánwò kẹwàá fún.